Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, ó ti fariwo bọ ẹnu lórí ìròyìn tó jáde wípé ó lọ sí ọgbà ẹ̀wọ̀n Kùjé tó wà ní ìlú Àbújá, ìyẹn ní olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà, láti bá gómìnà àná fún báǹkì àpapọ̀ orílẹ̀-èdè yìí, Central Bank of Nigeria, ìyẹn Godwin Emefiele, láti bá a ṣèpàdé pọ̀ lórí bí wọn yóò ṣe fọkùnrin náà sílẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n tó wà. Ẹ rántí pé inú ọgbà ẹ̀wọ̀n Kùjé ìní Godwin Emefiele wà dásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, nítorí pé kò rí bẹ́ẹ̀lì 300 mílíọ̀nù náírà, ₦300 million, tí wọ́n fún san àti onídùúró méjì tán gbọ́dọ̀ ní dúkìá sí agbègbè Maitama ní ìlú Àbújá. Ṣá o, ní àná tí í ṣe ọjọ́rùú, ìyẹn ọjọ́ Wednesday, tí í ṣe ọjọ́ 6 oṣù kejìlá, ẹni Ọọ̀ni Ilé-Ifẹ̀ ló ṣàbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n Kùjé, ṣùgbọ́n tí ìròyìn jáde wípé Emefiele ní bàbá náà lọ kí, àti pé kábíyèsí ń wá ọ̀nà bí yóò ṣe gba ọkùnrin náà kúrò ní ẹ̀wọ̀n. Nígbà tí ariwo yìí sọ táwọn èèyàn ń béèrè tó pa Emefiele àti Ọọ̀ni pọ̀, ẹni kábíyèsí inú máa pariwo síta nínú nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Moses Ọláfárè. Nínú ọ̀rọ̀ ẹ̀, Ọ̀gbẹ́ni Moses Ọláfárè jẹ́ kó di mọ̀ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni ìròyìn náà. Oníkábíyèsí kò bá Emefiele ṣèpàdé kankan débi pé yóò gbìyànjú láti gbà á sílẹ̀. Ọ̀gbẹ́ni Moses Ọláfárè ní ọ̀kan lára àwọn ìyàwó Ọọ̀ni, ìyẹn Olórí Tèmítọ́pẹ́ Ògúnwùsì, tó ní àjọ aláàánú kan tí wọ́n ń pè ní Hope Alive Initiative ń ló ṣe ètò kan pẹ̀lú àwọn aláṣẹ ọgbà ẹ̀wọ̀n Kùjé láti ran àwọn ẹlẹ́wọ̀n lọ́wọ́ àti láti fún wọn nírètí wípé bí wọ́n bá kú lẹ́wọ̀n, ìrètí sì wà fún wọn. Ó ní bí ayẹyẹ yìí ìní Ọọ̀ni lọ sí ọgbà ẹ̀wọ̀n Kùjé tí kì í ṣe pé ó lọ bá Emefiele ṣèpàdé. Kódà oní fídíò ìṣẹ̀lẹ̀ náà ó wà lórí ẹ̀rọ ayélujára tí kò sí Emefiele níbẹ̀ débi pé kábíyèsí yóò bá a ṣèpàdé. Moses Ọláfárè wá kìlọ̀ fún àwọn tó ń gbèròyìn ẹlẹ́jẹ̀ náà kiri pé ká ṣọ́ra o, ká sì má ṣe bà Ọọ̀ni lórúkọ jẹ́, nítorí pé kò sí nǹkan kan tó pọ̀ òun àti Emefiele pọ̀ débi tí yóò lọ bá a ṣèpàdé.